My people, dey say if una see person wey get sense, the person no need to talk full bucket before you go know say yes, this one get sense. Still on justice for Mohbad, on top of this Liam DNA, na im we dey like this. We gone kpai here, nobody is going anywhere. Justice for Imole, justice for Mohbad. No DNA, no burial. No autopsy, no burial. Whether you like it or not, Wunmi, you must surely do this DNA. My people, Wunmi aunty don come out o, the one wey dey for obodo America. No be Karimo wey dey come out come whine her mouth, dey talk, dey insult people, dey insult Papa Mohbad, na im dey talk so. This one na Aunty Adunni, Wunmi mother sister, na im come out come dey advise Wunmi what to do on top of this DNA matter. My people, she come let Wunmi know talk say e get as Wunmi fit do this DNA matter wey be say at the end of the day, she no need to come tell the general public say no be Mohbad get this pikin. In as much as say she don satisfy Mr. Aloba and people wey need this very verification to take satisfy say yes, this child belongs to Mohbad or e no belong to Mohbad. In as much as say she fit satisfy those people, she no need the online in-laws to know what to do next. She is advising as a mother say the talks don too much. 6 months going to seventh month now, you no fit still come out come do simple thing wey dem tell you make you do. So this Aunty Adunni don come out come let Wunmi know the strategies wey she fit take still use, wey be say her name no go drag to the mud, people no go laugh her say shebi we talk am, everything go dey uncoded. My people, make e no be like say na me just dey talk am. Make una hear from Aunty Adunni. Na there una go know talk say there is difference between I am a mother and this is a mother. Because if Wunmi mama take this step for a very long time now, sit her pikin Wunmi down, talk to her say make she go do this DNA to clear her head, by now we for no dey for here where we dey today. Wunmi name for don save by now. And this very advice, e make sentences. Una know why? At least if she go do the DNA, the court, the coroner inquest and people wey dey in charge, wey dey inside the matter, the Berekete family wey dey inside the matter, wey want make this DNA dey ready, if dem check am see say yes, this pikin belongs to Mohbad, case close. Because Mr. Aloba no go dey talk talk again on top of DNA matter. The court no go get anything again to talk on top of DNA matter. The police no go get anything to talk on top of DNA matter. Now, if the matter of DNA close, definitely the online in-laws too, dem no go dey talk about that one again. We go enter another segment. So automatically, your name is free and the name of the Liam too go dey free. Because if there is no topic like that, nobody will drag you, nobody will drag Liam, nobody will drag your family. So I will advise you follow the advice of mothers when they dey talk, because na this one be real mother. Make una hear am directly from Aunty Adunni, Wunmi aunty wey dey for obodo America. Make e no be like say na me dey help her dey talk wetin she no talk. My people, make una hear am, come drop una own comment wetin una think about Aunty Adunni and everything wey she talk.
That will happen is that they will tell the world it doesn't belong to Mohbad. You don't have to reveal the father of that child. That is the worst that could happen. Àfi tó bá jẹ́ wípé ogún Mohbad nìkan ló wà after, ó wà after life ọmọ ẹ. Àfi tó bá jẹ́ pé ò nífẹ̀ẹ́ ọmọ ẹ. If you love your daughter, I mean your son, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú. Take it or leave it. Face the truth. I posted something on my page yesterday, last night. I didn't even know I was going to see talk about you. I said, face your fear. You only face this fear one day. You face it and conquer it. If you don't, it's coming back to face you again. You cannot run away from your fears. You cannot run away from your shadow. This thing has become a shadow chasing you, Wunmi. Anybody telling you don't answer, ìkà ni wọ́n. Wọn ò fẹ́ kó lálàáfíà, wọn ò fẹ́ kó nísinmi. And don't think asylum comes easy anymore.
Asylum does not come easy again. Asylum ò come easy bẹ́ẹ̀ yẹn mọ́. A lot of people wọ́n wà bí wọ́n ti wà, wọ́n ti deny wọn. Má jẹ́ kó anybody deceive you that you can file asylum. Your case is a public case. Save yourself the pains of every day. This fear will continue to chase you every second, every minute. Ó ti di njọ́ tó bá fèsì ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ń jáde publicly, tó máa rìn, tó máa yan, tó máa fanda. Ọjọ́ tó bá fèsì fear yìí, that is the day pátápátá. 1 month, 2 months, 3 months, ó wá pẹ́jù àríró ẹ̀rí, 1 year, the world will forget everything happened and you will walk with your head up. You don't have to disclose the father to anybody. Tó bá jẹ́ pé Mohbad kọ́ ló bí, tó bá jẹ́ ibi tí ẹ̀rù wà nìyẹn, because if Mohbad is the father of that child, you won't be this running up and down helter skelter, talking to bloggers and everything. You are talking about ọmọ tó gbé. What sort of mother do you want to be? Ọmọ tó gbé for 9 months in your own tummy. Where is your mother? Don't be the type of mother your mother was to you. If your mother is a good mother, I repeat it, your bloggers can come for me after this one again. Tó bá jẹ́ ìyá tó bí ẹ, ìyá gidi ni, she will not allow you go through this. I won't watch my own daughter pass through this. I would rather take the bullets. Ó ti ṣẹlẹ̀, ọkọ mi. Àríru eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Yours won't be the first and it won't be the last. Àfi tó bá jẹ́ wípé the way they are accusing you that you have hand in the kpai of Mohbad, except that is what is scaring you. What is DNA? Kí ló dé DNA ṣe dogun tó yìí? Why has DNA become a big deal? Why has DNA become something you are running helter skelter, kìtìkìtì, kàtàkàtà? Ọdún wo ló fẹ́ sádì? Now you can see pé àwọn bloggers kan wọ́n tẹ̀ bá tiẹ̀ lórí ọ̀rọ̀ yìí, not because they are getting money from it. Èèlò ni Facebook ń san? Ṣé Facebook really sanwó ṣá? Facebook that can pay you 500 today and the next month will pay you $100, ṣówó nìyẹn? No. Where is your mother in all of this? Your mother is sitting down somewhere comfortably, watching people throwing you under the bus all the time. Your mother is sitting down comfortably somewhere, eating and sleeping and drinking, while your mind no touch ground. And she cannot talk to you and say, "Come. Lórí ọ̀rọ̀ yìí, ọkọ mi, ẹ lọ ṣe DNA yìí. Go and do this DNA." Gbogbo owó Mohbad, forget it. Èèyàn náà bí sílé ẹni tí kò ní nǹkan kan náà, tó dẹ̀ struggle, tó dìde, tó dẹ̀ di èèyàn. Mohbad, before he became popular and started singing, he said, "Father no get salary." He sang it. The guy documented his life before he go. Stepmother no care. 10 years I no see mama mi o. And yet he struggle his life. He struggle his life. Ó bẹ̀rẹ̀ sí ń kọrin. Yeah, ó lè nira, ó lè nira, but ó débi tó yẹ kó dé. Where is your mother? Tí màmá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé má jẹ́ kẹ́mi ẹ̀ pin lórí ọ̀rọ̀ yìí. Go and do the DNA. Àfi tó bá jẹ́ wípé, I repeat, àfi tó bá jẹ́ wípé the DNA will lead to what kpai Mohbad. That is when I think you are the one that will start, that is making a lot of people look at it before. In before before, a lot of people were on your side. They were sympathetic. They were empathetic. I personally was empathetic about your issue. I said it's a work I have worked before. I won't just point fingers. What is going on? I was reluctant to accuse you of anything because I was like, I have gone through this thing. Wípé wọ́n fi ikú ọkọ búyàn lásán, Mo mọ bó ṣe rí lára. Ká má ìwá sọ wípé wọ́n wá sọ fún ẹ pé ìwọ ló pa ọkọ ẹ. Ah ah, gbogbo nǹkan tó bá gbà, ẹnì ṣó bí tẹ́ bá fẹ́ mú mi lọ. Nǹkan téèyàn máa sọ nìyẹn tí ọwọ́ èèyàn bá mọ́. Anywhere, if you want to take me, I'm ready to go. Kì í ṣe wípé kó máa sọ wípé o ò ní ṣe DNA, o ò ní ṣe nǹkan kan. Now as it is, the Wunmi, tó bá dára ẹ lójú, mo challenge ẹ, I'm challenging you. If your hands are clean in this case, challenge people, neutral people, that they should take you, that you want to clean yourself of this mess, that you want them to take you to where you are going to swear. A neutral person ní kó mú ẹ lọ síbi tó ti máa búra wípé ò lọ́wọ́ sí ikú Mohbad, kò kún ẹ́. A lot of people were on your side before, but people are beginning to get see sense pé, ah ah, kí ló lè tẹ́lẹ̀ yìí? Kí ló lè tẹ́lẹ̀ yìí? I have widows on this my page. I'm very sure tó bá ní kán wá lọ búra, they will say, "Yes, I'm ready." Wọ́n pè mí lẹ́nìí, 18 years, 19 years lọ́dún yìí, come and swear wípé kó ọkọ ẹ̀ ò lọ́wọ́ sí. 19 years down, I will follow them. I will follow them. Ó yá. When gbà tí tọ̀dọ̀ mi ṣẹlẹ̀, they did autopsy. They didn't even tell me. I've told you in my last show with for about you. They did not even tell me they were going to do autopsy. Mi ò tiẹ̀ mọ ibi tẹ́mi wà nù anyway. At the end of the day, I was given the result of the autopsy. Èmi náà gbélé lọ́wọ́. Èmi náà gbélé lọ́wọ́ because bó ṣe lọ was shocking to everybody. Orí ló ń fọ́hun. Orí ló sọ pé ó ń fọ́hun. Ah ah. Ọ̀rọ̀ DNA ṣe wá dológun, ó wá di lọ́yà. Lọ́yà is now writing back and forth láàrin gbogbo yín. Lọ́yà wa ń kọ lẹ́tà láàrin gbogbo yín. What's the big deal? The only thing your father-in-law is saying is about kí ló ń porúkọ ẹ̀, DNA. Ó ní no DNA, no burial. Òun ṣáà ló máa sin ọmọ ẹ̀. Wọn ò lè gbókùú Mohbad fún ẹ as ìyàwó, kò possible. When I was saying it the last time, àwọn èèyàn ní kò possible kó lè gbé fún. Àwọn kan láwọn lọ gbòkú. Ẹ̀yin lẹ lòkú ọmọ ọlọ́mọ. Ìmọ̀lẹ̀ tí wọ́n ti ń ṣerú ẹ̀. Wọ́n á gbé òkú ọmọ ọlọ́mọ fún stranger. Outsider níyìn. Kẹ́ jẹ́ influencer jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ jẹ́ influencer jù bẹ́ẹ̀ lọ. Wọn ò lè gbókùú Mohbad lé yín lọ́wọ́. Ẹ̀yin kọ́ lẹ lòkú. Olókùú ló máa gbòkú ẹ̀. Ìlú wo náà ti ń ṣerú ẹ̀? Ìlú wo? Even níbí yìí gan, kí ó jẹ́ pé ìyàwó gan, wọ́n á béèrè ìyàwó àti family member kan náà máa gbé òkú lé lọ́wọ́. Wọ́n ń gbókùú lé outsider lọ́wọ́. Bàbá dẹ̀ ní no DNA, no kinní. Mo lè má follow gbogbo story yín lọ o. Bọ́ nǹkan tí mo tún rí láàárọ̀ yìí tó ní káwọn widow gbà ẹ́. Káwọn widow gbà ẹ́. Where is your mother? Mother ẹ ló yẹ kó gbà ẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mummy ẹ ló yẹ kó sunkún lọ́rùn sí lọ́rùn pé mummy ẹ gbà mí, agbára mi ò ká kinní yìí mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé asylum ló fẹ́ fi seek, asylum does not work that way anymore. When you seek for asylum, wọ́n á investigate yẹ lọ béèrè. And that is why a lot of people wọn ò rí gbà mọ́. Béèrè, àfi tí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ibi làwa ń gbé. Tó bá jẹ́ asylum ló fẹ́ fi seek, Canada ni o, UK ni o, at least most three countries tẹ́ máa sábà ń sá lọ nìyẹn. Even kó jẹ́ Ireland gan, they are investigating now seriously. Wọn ò déédéé gbàyàn mọ́. Màmá ẹ, cry unto your mother. Tí ìyá ẹ bá jábí amọ gidi, Wunmi, if your mother is a true mother, Go and hold your mother by the leg. Hold your mother to save you. Hold your mother to rescue you and give you true motherly advice and save you this wahala. Is a fear you are facing. Face this fear once and for all. Àfi tó bá jẹ́ wípé your hands are not clean. Àfi tó bá jẹ́ wípé the DNA will lead to many more questions. And Nigerian government, if not that we don't have a good working system, if we have a working system, we are not the ones that should be screaming. This is supposed to be the state against the people that were with Mohbad. This is the state against the people that were with Mohbad in his last moment, not the public. Oníkàwọn widow gbà ẹ̀. Widow tó bá mọ bí kú ọkọ ṣe rí, tó appreciate ọmọ, tó mọ̀ ìyá ọmọ, tó mọ àti tọ́jú ọmọ, wọn ò lè support irú nǹkan báyìí. Àfẹni tí ẹni tó bá kàn wá sentimental àbí tóun náà ti ṣerú ẹ̀. Ikú ọkọ wa ṣe di pé nǹkan tá à ń sá fún pé ká lè wẹ́ra wa mọ́. Èèyàn máa wẹ́rẹ́ ẹ̀ mọ́ nì níkú ọkọ. Ikú ọkọ ló fi ṣeré bẹ́ẹ̀ yẹn. Ikú ọkọ, orúkọ burúkú ni, orúkọ burúkú tí ẹ̀dá ò gbọdọ̀ gbà sórí. Kò síbi tó lọ, ó máa máa tò ẹ́. Kò sí ibi tó lọ, orúkọ yẹn á máa tò ẹ́. Ó yẹ kó wẹ̀ mọ́ kúrò lára ni. Ó yẹ kó wẹ̀ kúrò lára ẹ pátápátá, kó lè rí ayé gbé, kó lè rí ayé ṣe. Ìmọ̀ràn lèmi wá fún ẹ, mi accuse of anything. Kò sí ibi tó fẹ́ sá lọ lórílẹ̀‐èdè ayé yìí, àfi tó bá lọ síbi tí àwọn Nigerians ò sí, àfi tó bá change ojú ẹ. Orúkọ burúkú, màmá ẹ̀ dẹ̀ ń wú ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ, kọ́ máa jù ẹ́ sábẹ́ bucket àbí abẹ́ bọ́ọ̀sì náà ń pè é. Wọn ò lè sọ fún ẹ wípé ọkọ mi, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú, jẹ́ àyanjú ọ̀rọ̀ yìí kúrò ńlẹ̀. Bó bá ṣe gbà ó nídìí àti sẹni tó lọ́mọ tó bá jọkọ ẹ̀kọ́ lónìí, àfi tó bá jẹ́ pé, I keep repeating, ó máa lead to more questions. Kí ló dé? Kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Tí Nàìjíríà kìíní bá da autopsy láti oṣù 6, ṣé kò yẹ pé result autopsy ti jáde? Kò yẹ kí result autopsy jáde? Ó dẹ̀ yẹ kó ti mọ̀ by yourself pé ọkọ tó bímọ fún, tó ló bímọ fún yẹn, Mohbad, tó bá jóun ló lọ́mọ, that guy, ẹ̀mí tó ń ba ẹ̀mí ẹ̀ ó le, spirit ẹ̀ le. Tí ò bá sí yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò ní ìmọ̀ ìjà ràn ìràn ìdí sí. Kò sí. There is no day you open social media you will not see video about him. There is no day. Ó dẹ̀ ṣàánú ara ẹ, kó ṣàánú ọjọ́ iwájú ọmọ tó gbé dání. Àwọn wo náà ń fi ẹ́ lọ́kàn balẹ̀ wípé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ? Àwọn wo náà ń fi ẹ́ lọ́kàn balẹ̀ tí wọn ò jẹ́ kó mọ̀ wípé tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ tá, tó bá kù wọ́n nìkan kó tẹ́rù ara ẹ pa, wípé ọwọ́ epo láráyé ń báyàn là? Àwọn wo ni tí wọn ò sọ fún ẹ wípé ẹkún àdásúnlẹ̀kún wọn báyàn sún? Àwọn òwò náà jẹ́ kó mọ̀ wípé àwọn nǹkan kan máa dé stage kan, ìwọ nìkan, ìwọ àtẹlẹ́dẹ̀ ló máa kùn. Àwọn òwò ni àtẹ̀gbọ́n ẹ ní o tó ń bọ̀ta lẹ́ẹ̀mẹ́wàá. I saw your sister tí yẹn náà ń kúnlẹ̀. Lagos State Government, ẹ gbà wá. Women's kinní kan, ẹ gbà wá. Hello, women's kinní kankan gbà yín. Ṣé wọ́n ti rí ẹni tó pa Mohbad? Mo ń bèrè ni o. Ìyẹn Kàrímù àbí kí ni lady yẹn ń jẹ́? Lagos State Government, Rẹ̀mí Tinubu, kinní kan Tinubu, help us o. Help you for what? Help you to unravel what kpai Mohbad? Àbẹ̀wò help you that ọ̀rọ̀ DNA is coming out? Lagos State go jẹ́já sí yẹn.
Lagos State ò jẹ́ dá sí ọ̀rọ̀ DNA tí bàbá ọkọ ń béèrè. Ẹ mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ yín di yam pepper scatter scatter. Lagos State government have other big kí ló ń jẹ́? Ẹ má dárúkọ blogger kankan lórí page mi, please be warned. Can you please delete that your comment? Heavenly Made. Don't mention anybody's blogger's name on my page. It's not allowed. By now, you should know it's not allowed on my page. It has been one of my rules on this page. Don't mention blogger's name when I'm doing show, please. It's not allowed on this my page. Kàrímọ́ wá ń kúnlẹ̀ kí Lagos State gbà wọ́n, kí kinní kan gbà wọ́n, eléyìí gbà wọ́n. Karimo doesn't love you. If she loves you, á ní kó confide ní òun ni. Mohbad ò ní sùn o. Mohbad ò ní sùn. Irú nǹkan báyìí, if care is not taken, ó lè lead sí mental issues. Face this fear once and for all. Wunmi, face the fear. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú. Ọjọ́ tó bá face ẹ̀ ló free o. The day you decide to face it, that is the day you will be free. Sori, calling on bloggers, going to bloggers and all the rest that you are doing, it won't save anything. You need peace. You need peace. Irrespective of ẹni tó bá ní Liam, ìwọ lóyìn ní nǹkan ẹ. Wọ́n ń bóbìnrin du ọmọ. That is why they hardly ask for maternal DNA. Paternal náà máa ń ṣe. Wọ́n ń bá obìnrin du ọmọ, ìwọ ló ní nǹkan ẹ. Irrespective of whatever result will come out, except there is more to it. Your father-in-law have said no DNA. Tóun ò bá ṣe DNA, òun ò ní gba òkú ọmọ yẹn lọ́wọ́ wọn. And that man stands by it, and I can't fault him. I can't. Ọmọ ẹ̀ ṣáà ni gbogbo alábíàmọ́ náà, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. Ah, Wùmí fúnra ẹ̀ sinmi o. Go and do the DNA and rest. Ṣé o rí gbogbo epistle tó ń scare? Okay, that reminds me. Ṣé o wá rí Gistlover tó ń jà fún ẹ? Jẹ́ kí n ka àwọn comments tí mo rí lọ́dọ̀ Gistlover. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé Gistlover ò réyàn, kò ráwọn èèyàn mú mọ́lẹ̀ fún ẹ mọ́. Kò rí àwọn èèyàn pin down fún ẹ mọ́. Kàn máa ṣe sentiment. I'm going to read some response under the post that Gistlover made for you. Okay, this is it. Oh, he was talking about, he or she was talking about DNA. Them don't grant you access to carry out the DNA, but you are intentionally delaying the whole process so you can complete the church and house you are building. I don't know about that. And blah, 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 blah. Then I round read your own something that you sent to Gistlover. You said this man wants me by so he can claim Liam. Please help me. I am all Liam has. I will go anywhere to get justice for my husband and to stand for my son. If you say you will go anywhere to get justice for your son, your husband, this is about justice too. You said he has refused court order. What is the court order for? I don't know what the court order for is for. There are some of the things, it's not everything I'm following. So if I miss anything, what is the court order for? He knows what he's doing. If he didn't complete his church and house, he won't stop. Ṣé bàbá ń kọ́lé lóòótọ́ ni? Anyway, so you went on and on, and this is where I saw that you called on widows, and you said the only sin you committed was going to Baba Falana for help for your husband. And you went on and on, and that was where you called on widows. And ibi yìí ló wá move me tí mo ní ọmọ yóò dẹ̀ fún rẹ̀ ń sinmi. So I read the comments, some of the comments there.
Somebody said, one Iyalaje Abike Tikati said, even Oba's write-up carry emotions that Wumi's own than Wumi's own. Don't worry yourself. It may not be now or 20 years to come. The truth will still come out. Continue manipulating. Then another Oluwadamilare Akins said, both you and this your Wunmi dey craze. These are people that were supporting you before. Somebody said, there is something fishy about this Wunmi. Gbogbo comment yìí tẹ̀léra wọn ni o. Somebody said, both Oba and Wunmi are manipulative in this case. Ṣó ti rí báyìí? Somebody said, this thing is very simple. Post the court order, the original, and I'm sure people will confirm from the reputable court of law. And at least we all know you are ready. All this emotional blackmail is not working. Fine girl. Why DNA come hard like this? These are comments under what Gistlover posted for you. Not me, my own opinion now. Ṣó ti rí wípé ayé ò ní padà lẹ́yìn wa? Àwọn tó ń support ẹ lọ́dà Gistlover tẹ́lẹ̀ náà ń sọ gbogbo eléyìí. Eléyìí sọ wípé, first time I will not support Gistlover. Wunmi hand no clean at all. These are still comments. The next one says, one Adesola Aduloju Dada says, the greatest manipulator ever exists in the world. Wunmi, continue. Just know that juju can never stop. Can never stop God. By the time he want to release his judgment upon all the piers of Mohbad, which you orchestrated by yourself. It may take long, but karma will visit you. Let people who are full of emotions and sentiments continue to defend you, but karma will never miss road. I don't blame you. It is the Nigerian police I blame. Still the same. Gbogbo comment yẹn tẹ̀lé wọn ni o. All the comments. All the comments. One somebody said, anyone who sees nothing wrong in what Baba Mohbad is doing needs a brain check. How can you say he's still seeking justice with what he's doing? Now, wow, Wunmi darling, the Lord is your strength. I know you will overcome this storm one day. God is your strength. They don't want you to overcome this storm. Anybody that wants you to overcome this storm will tell you, go and do this thing and move on with your life. Except, I won't stop saying except your hand is inside this thing. If your hand is not inside, they will tell you, go and do this thing and move on and start living your life with your child. Honestly, kò le. Anybody that loves you will not tell you, continue to fight this man. Because as it is, this man is bent on fighting this thing dirty. Some people are after that, they are following him. They want him to get justice. That people that have such children of Mohbad's age mates, they want Baba to get justice. Apart from Baba, and some people say Baba is not building any house, he's not building any church. If you have the picture or whatever, but make sure it's the truth. Somebody said after that one, another comment says, Oba, fear God and the judgment day. Oh. Somebody said, one Masinachi Okoli said, that's why I love my tribe, Igbo. Once they carry your matter enter shrine, truth must jump out from your mouth. Somebody said, one Rita Adoni said, it's high time, I beg, this girl needs to move on. She needs strength to take care of her son. Enough is enough. And somebody said, all of them in that family, their hand no clean. You can see that most of the comments, if after out of almost 10 comments that I read, only one comment supported you. The rest that used to be your supporter under Gistlover, with the narration that Gistlover sold to us, with the narration, I personally came out for Prime Boy nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀. Because, no, Naira Marley, sorry. I personally came for Prime Boy when this thing happened. I said Prime Boy, sorry, not Prime Boy, Naira Marley. I personally did the video for Naira Marley with the narration that Gistlover, you and Gistlover sold to us. That Naira Marley àti Sam Larry náà pa Mohbad. At the end of the day, we found that they were not even around. At the end of the day, Even Prime Boy that the Olopa wants to rope into the case was not around. The only people that were around was you, Spending, àtàwọn whoever náà lè jọ wà nínú ilé nígbà tí Mohbad kú. And they said, ọlọ́pàá said they found some syringe. Ìwọ lọ́tọ̀ ní syringe tán bá ń bẹ̀. Oní ọ̀tọ̀ ní syringe tó bá ń bẹ̀. Then it was even alleged that your sister was the one giving you what to use for her, for him nínú ilé. You waited for long to get a nurse when hospital is there. There are so many questions that we have asked, we have asked, we have asked. And that was what led us to where we are today. At this stage, Wunmi, fúnra ẹ nísinmi, go and do DNA. Go and do DNA. There are lots of questions. And you can see that this boy that you call your husband is not going to rest. He wants justice. That guy wants justice. If somebody like him can still come back and talk, when I say I don't want to talk about it again, the boy wants justice. Widows want justice. True widows. True mothers want justice. True fathers tí wọn ò gbàdúrà kan gbé ọmọ tí ò ń ṣe tiwọn wá fún wọn, they want justice. Wunmi, Wunmi, gbogbo àwọn tó bá ń sọ pé don't do any DNA, àwọn tó ò nífẹ̀ẹ́. I will tell you, do that DNA and have rest of mind. Because 20 ọdún lẹ́nìí, ọ̀rọ̀ yìí ò lọ́lẹ̀. 20 ọdún lẹ́nìí, it will follow you. It has become a fear. It has become like a cloak. It has become like your second skin tó ń gbé káàkiri. You need to shed it one day. Shed it as fast as possible so that ara ẹ̀ á balẹ̀. Jẹ́ n ṣàpèjúwe nǹkan kan fún ẹ kó lè yé ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi ńgbà kan. Kinní yẹn wá dàbí ìbẹ̀rù tí mi ò lè confront. Tí n bá confront kinní, mi ò mọbi tó máa já sí. Tí mi ò bá confront kinní, I will never be happy. Mo dẹ̀ ń gbé burden yẹn, mò ń gbé kiri, mò ń rù, mi ò lè jẹun. Tí n bá jẹun, inú bedroom ni màá lọ straight, mo máa púpù ni, oúnjẹ ò dúró lára mi. Mo wá ń gbé burden yìí káàkiri. Mo wá wò ó jọ́ kan pé ṣé bí ṣe máa continue léléyìí ni? And I woke up one day, mo ní pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí òde, ó ṣáà máa já ni. Tó better kó já tó bá fẹ́ já, tó bá ṣe ṣàṣà, tí ò bá dẹ̀ ṣe ṣà, oníkálukú àfilẹ̀ á máa bá rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, there are times tó yẹ pé àwọn nǹkan kan á sọnù lọ́wọ́ ẹ, tó bá wá wá tó rí, tó bá yá, wá wá substitute fún. Bílé ayé ṣe wà nìyẹn. And I confronted this fear. It was tough for me to confront it, but I had to confront it. I confronted it pé the worst that will happen, I was ready for it. I was prepared. I was getting myself ready. And I faced it. I said, "This is it." And I faced it. The day I faced it was like ọjọ́ yẹn bí ọ̀tá mi gba, bí ìgbà tó ọ̀tá mi gba ọjọ́ ọkú ni. Immediately I faced it, ó dàrú, ó dàrú, ó dàrú, ó dàrú. Ó dẹ̀ lójútùú. Bí láyé ṣe wà nìyẹn. Some situations will come. Tó o bá dànù, o ò lè ṣá. Some situations will come. Tó o bá dànù, o ò lè move ahead. Some situations will come. Tó o bá scatter ẹ̀, kó face ẹ̀, you go nowhere. Ó máa dàbí second skin ẹni clinging to you. Ìdùnnú ò dẹ̀ ní sí fọ́tà ẹ̀. Face it. Face it. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ládẹ́ẹ̀dẹ̀ tí kiri ẹ̀ tí nǹkan bá ẹ̀ rárá tó ń lòkè tó lọ sókè ni wọ́n ní kí ni ilẹ̀ ló máa bọ̀. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. A dẹ̀ rírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àfi, I will put that clause, except it will lead to what by your husband. Do that DNA if your hands are clean and forget Aloba family ever existed. Do that DNA You have said your son will never bear their name. Your son will never have anything to do with them. Do that DNA and forget that family ever existed. Now, if the family wants justice, let them fight for the justice by themselves. You have seen enough stigma. You have gone through enough. If truly your hands are clean, you have gone through enough stigma. You have gone through enough backlash. You have gone through enough pains lórí ọ̀rọ̀ yìí to continue to hold on to it. Hello, tí Mohbad bá wà ní ayé, tó bá lóun ò fẹ́ mọ́, ó máa move on pẹ̀lú life ẹ̀. Tí ó bá yẹ pé by this time o ò tí ì pàdé Mohbad, wàá ṣe ilé ayé ẹ̀. So why will Mohbad's issue tó ti lọ hold you bound forever in your life? If your mother loves you, this is what your mother should be telling you. Wípé ọkọ mi, ọ̀rọ̀ ti rí bó ṣe rí, o ní láti gbégbé ayé mi. Ọmọ kan ló ìgbé sọ́wọ́ náà, o ò fẹ́ bí mi ni. Ta ló ń búyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ má bú anybody o, please. Ṣé wọn ò fẹ́ kó gbélé ayé mọ́ ni? Ṣé wọn ò fẹ́ kó ráyé ṣe mọ́ ni? Àbọ̀ ń sọ fún ẹ pé owó náà fi ń ṣayé. Àìmọye ẹni tó lówó tí ò láyọ̀. Níbo ni màmá ẹ wà tí màmá ẹ dẹ̀ ń wú ẹ báyìí? Èmi tí mi ò ń ṣèyẹ́ ẹ, àánú ẹ ń ṣe mí tọ́wọ́ ẹ bá mọ́. You are too young and you have gone through too much to still be going through this. Wọ́n lórí street ló dàgbà sí. Ṣó yẹ kí ìyá ẹ̀ tún máa wù ẹ́? Àsìkò tí ó yẹ kí ìyá ẹ̀ san ẹ̀san, àsìkò tó yẹ kí ìyá ẹ̀ make recorrections àwọn mistake tó ṣe ní ayé ẹ̀ lélẹ́yìí. Kí ló wá dé eré Naira Marley as a young girl? Ó show wípé your mother failed you at a point, and this is the time for your mother to make restitution, not to look at you, destroy, allow the public to destroy you. It's unfair what your mother is doing to you. Your mother is not a good mother. Sorry to say, but the truth has to be said. Your mother is not a loving mother. She doesn't love you. A mother who loves her child will stay at the forefront and protect her child and say the truth. Pé ọkọ mi, jọ, gbogbo nǹkan tán bá ní. A good mother, tọmọ ẹ fẹ́ ọkọ tó lówó, tí ọkọ tí ìyá yẹn bá rí wípé ọkọ yẹn fẹ́ bà ayé ọmọ òun jẹ́, á lọ mú ọmọ yẹn kúrò nílé olówó yẹn, á ní fi gbogbo nǹkan tó ní sílẹ̀, ọkọ mi ò ní jẹ̀yà. Á mú ilẹ̀ tó ti rà pamọ́, á ta ilẹ̀ yẹn, á fi dá nǹkan, á fi dá business sílẹ̀ fọ́mọ ẹ̀. Bẹ̀rẹ̀ life ẹ̀ níbi tó ti ní pẹ̀lú nǹkan tó ní yìí. Ọkọ mi, life ẹ̀ matter sí mi, mi ì fẹ́ kí nǹkan kan ṣe ẹ́, ìwọ ló máa bu yẹ̀pẹ̀ lórí mi. Nǹkan tó yẹ kí ìyá ẹ̀ ṣe nìyẹn. Ṣé ìyá ẹ̀ ló ní kó máa fa wàhálà káàkiri orí social media? Irú ìyá wo nìyẹn? How old are you? How old are you? Tán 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 pàtẹ sí gbogbo ayé báyìí. Ọmọ 20 something. O ò tí ì ṣayé rárá náà. O ti wọ 30 ni. Even 30 ò tí ì bẹ̀rẹ̀ ayé. Ṣó ti wọ 40 ni? Ṣé màmá ẹ fẹ́ kó jẹ́ kó dé irú èjì yìí kó má lè wà proud àti gbórí ẹ̀ síta mọ́? Kí ló dé? Irú àwọn abiyamọ wo làwọn jẹ́? Irú abiyamọ wo náà jẹ́? At least ẹ̀gbọ́n ẹ sọ, ẹ̀gbọ́n ẹ Kàrímọ́, she made us to know irú parenting tí màmá yín jẹ́. Ṣé kò yẹ kí màmá yín make restitution nísìn? Kò yẹ kí màmá yín make correction gbogbo mistake tán ti ṣe lórí yín? Ẹ lè máa paint ẹ, ẹ máa paint ẹ, bẹ́ẹ̀ ṣe ń paint ẹ náà lè expose ara yín. Bẹ́ẹ̀ ṣe ń paint ẹ lè expose ara yín. Ṣe bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta yìí wọ́n ní Kàrímọ́ àtàwọn kan tún jà ní family yín. Kò sí family tí ò ní tiẹ̀, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n when it comes to mother àti ìyá, ọmọ àti ìyá, ọmọ àti ìyá, nǹkan tá à ń sọ leléyìí. Ó yẹ kí màmá ẹ gbà ẹ́ níyànjú ní ọkọ mi, lọ ṣe DNA yẹn. Tó bá ti ṣe DNA yẹn tán, ṣe kọ́kọ́ yà, àfi tó bá jẹ́ pé, I keep saying, tí nǹkan mi bá wà ń bẹ̀, màmá ẹ ló yẹ kó pè. Ó yá, ibi tọ́rọ̀ dé yìí, níbi tí ọ̀rọ̀ dé yìí, ṣé kíní kò dẹ̀ gbàgbé pé àwọn ọlọ́ba exist, gbàgbé pé àwọn ọlọ́ba pé wọ́n exist. Jọkọ mi, gbàgbé pé wọ́n exist. Gbogbo nǹkan tọmọ wọn fẹ́ tó filẹ̀ filẹ̀ fún wọn. Kí ló dé? Kí lẹ mú wá sáyé? Kí lẹ fẹ́ gbé lọ sọ́run? Tán wá ń dà ríboríbo.
Àtẹni tó bẹ́ẹ̀ ṣe update, Gistlover tó ń bẹ́ẹ̀ ṣe update náà. Wọ́n ti sọ fún ẹ, no DNA, no burial. Má parẹ́, má jẹ́ kó pa ẹ́ lọ́jọ́ àìpé. Tí nǹkan bá ò tiẹ̀ rò pé tí nǹkan bá ṣọ̀tẹ̀, ta ló fẹ́ bẹ́ẹ̀ tọ́jú Liam? Màá ṣe ìyá kan ò sí, màá ṣe bàbá kan ò sí, ìyá níyà ọmọ, níyà gidi o. Ní ìyá gidi. Àwọn tó bá ní kó má ṣe DNA, ó jẹ́ pé ó nídìí. There is more to it. Ẹ wò, èmi fẹ́ máa lọ. Tó bá wùn ẹ́ kó gbàmọ̀ràn, tó bá wùn ẹ́ kó má gbàmọ̀ràn. Èmi ti sọ etí máa sọ. Àwọn bloggers ò bá dẹ̀ gbé mi hánu, àwọn tó ń gbé mi hánu náà máa jù mí lẹ̀ tó bá yá wọn. Ọjọ́ sí tán bẹ́ẹ̀ èbú náà rán rí bú. Èébú tán bá fẹ́ bú kán bú, wọ́n bá bú mi tán wá tún gbé mi lẹ̀. Èébú ò ń so mọ́yàn lára. Olóòótọ́ dẹ̀kẹ̀rẹ́ kò ń lẹ́ní. Èèyàn ò lè sòótọ́ kó ní káwọn èèyàn máa ju òkò lòun. Láwọn tó ń ràgà mọ́bọ tiwọn lábẹ́, tí wọ́n fọmọ tiwọn tó ń fa ọmọ tiwọn sábẹ́ aṣọ, tó ń daṣọ bò báyìí pé rọ́, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín, iwájú ọ̀la, ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́, tó wá ń wù ẹ́, tó ń encourage ẹ, tọ́rọ̀ fi dàrú yamayama dé stage yìí, débi pé bàbá ọkọ ẹ, bó fẹ́ fún wọn lọ́mọ gan, wọn ò lè gbọ́mọ lọ́wọ́ ẹ mọ́. Ìwọ gan tó bá stupid ló máa gbọ́mọ fún wọn. Kò sí nǹkan tí ọmọ ẹ àtàwọn ọlọ́ba lè ṣe, bóyá ìyá ọkọ ẹ o, ẹ̀hẹ́n, àtàwọn family wọn yòókù, but as far as bàbá yẹn wà concerned, ẹ hàn lè jọ ní nǹkan ṣe pọ̀. Ìyá ọkọ ẹ tó ń bá ṣẹjọ máa ṣe. Ọ̀yá ọkọ ẹ dẹ̀kẹ̀rẹ̀, mi ò ráyè tì yẹn, mi ò ráyè tìyá ọkọ ẹ yẹn, mi ò ráyè ẹ̀ àti sọ̀rọ̀ sí tó, mi ò ráyè ẹ̀. Ẹ̀kọ́ ni káwọn obìnrin mi kọ́kọ́ lára gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ ni káwọn òbí kọ́kọ́ lára nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pé ẹ tọ́jú ọmọ yín. Tá a bá ń pariwo ẹ tọ́jú, bó jẹ́ méjì lẹ lè bí, ẹbí méjì, kẹ́ fún wọn nífẹ̀ẹ́, kẹ́ tọ́jú wọn, kẹ́yìn náà lè rí sinmi lọ́jọ́ alẹ́, kẹ́ lè rí sinmi, káwọn ọmọ yín lè dùn nínú. Ẹni tí ò bá tọ́jú ọmọ òun náà lè ní sinmi. Ìyá kìíní ibi tó wà ń sìn, ìyá Wùnmí, kó láwọn kó lóun lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ tó ń support ẹ̀, support rọ́nà ń fún un. Tó bá kúrò níwájú wọn tán, wọ́n á bu àwọn náà máa bu pé nǹkan báyìí má làwọn túbọ̀ ṣebí Yorùbá ni àbí Yorùbá kọ́. Ìyá wọn máa yí ẹ̀yìn padà báyìí sí àwọn náà máa bú ìyá ẹ̀ pé nǹkan báyìí má làwọn bú, nǹkan báyìí má làwọn gbọ́ ẹ̀, Ọlọ́run má ṣe mí níyà òṣì, orí èmi ẹ̀yà fáwọn ọmọ tèmi ṣeré. Àwọn náà máa sọ láwọn tíyà wọn tó bá rò pọ́n tiẹ̀ ń support yẹ, tí yẹ rò pé òun rí supporter, kò ní supporter. Àwọn ọ̀tá náà surround ìyá ẹ̀ náà tó máa bu dáadáa tó bá gbẹ̀yìn tì tán. Ṣé àwọn lè gbà kọ́mọ tí wọ́n kó máa jà ìràn ìràn lórí social media, kó máa fọmọ tí wọ́n ta yín? Tẹ́ bá náà fọmọ yín pa, wọ́n bá náà fi ẹ́ pawó, ìwọ ló fààyè kan fi ẹ́ pawó sílẹ̀. Ṣé àwọn lè gbà kọ́mọ tí wọ́n kó máa mú ọmọ tí wọ́n, kó máa gbá ọmọ tí wọ́n here and there, kó máa gbá from one page to another, from this page to another, from that page to another, kó máa fi ọmọ tí wọ́n ṣe ping pong? Ṣáwọn lè gbà ní àwọn tó bá sọ fún ìyá ẹ̀ wípé ó dà bẹ́ẹ̀, tó wọn bá lè bá ìyá ẹ̀ gangan sọ̀rọ̀? Ìyẹn àwọn tó bá jọ̀rẹ́ ìyá ẹ̀ o. Tó bá ní àná tí mò ń wo àbúrò ẹ̀ abẹ́gbọ̀n ẹ̀ Kàrímọ́, ṣé bọ́mọ Kàrímọ́ ṣeré wá sórí social media nígbà tó ń sọ̀rọ̀, ó sáré gbá ọmọ yẹn sí kọ́nà ni, tìtorí wípé kí ni, kò fẹ́ fọmọ ẹ̀ ta káìtì lórí social media. Ó sáré mú ọmọ yẹn, ó sáré tì í, ó sáré tì í sẹ́gbẹ̀ẹ́ kan, ó sáré tì ọmọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kó má bàa rí. So àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ kó dodidi, tó bá wùn ẹ̀ kó gbọ́, tó bá wùn ẹ̀ kó gbà, tó bá gbọ́ àǹfààní ara ẹ, tó ò bá gbọ́, ẹ lè wà lórí ọ̀rọ̀ yìí 2 years from now, bó ṣe máa máa jà rànyìnrànyìn nìyẹn. Torí ìta Mohbad ò ready àti lọ sùn síbì kankan láì ṣe pé wọ́n get justice fún. DNA yẹn must ní fún ẹ, Wùnmí. Lọ ṣe DNA yẹn kó lè nísinmi. Ìjọ tó bá ṣe DNA yẹn, ìjọ yẹn làlàáfíà délé ayé ẹ. Ìjọ tó bá ṣe DNA yẹn, the worst that will happen á come out negative. That is the worst that will happen. Tó bá dẹ̀ come out negative, ìjọ yẹn gangan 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 ló ti bẹ̀rẹ̀ sí ní àlàáfíà. I tell you, ọjọ́ tó bá come to the public pé yes, The worst that will happen ni wípé àwọn òyìn, àwọn social media á tún pariwo, wọ́n á gbé àwọn ti sọ Mohbad kọ́ ló lọ́mọ, kinní kan kọ́ ló lọ́mọ. That is the worst that will happen. The worst tó lè ṣẹlẹ̀ nìyẹn, kò sí nǹkan míì. Àwọn ti sọ, kí náà fẹ́ sọ tán ti sọ? Kí náà fẹ́ sọ tí wọn ò ti sọ? Òun kọ́ ló lọ́mọ, òun ni àwọn ti sọ, ó bá tán, ya ló lọ́mọ o. Kọ́ máa wẹ́ni tó lọ́mọ kiri. Ìwọ ló mẹni tó lọ́mọ, tó bá jẹ́ òun kọ́. Ìwọ ló mọ, ìwọ gan lè má mọ̀ bó dẹ̀ mọ̀ ni. That's the worst. Wàá dé, ó bá dẹ̀ tán. Ẹ justice for Mohbad, gọ́ọ̀mẹ̀ntì lè wá sọ pé àwọn ti release òkú Mohbad, bàbá Mohbad ti rẹ́ni tí ó ti di pọ́nmọ́ òun kọ́ ló lọ́mọ, ló bá tán. Wàá dẹ̀ ṣe kí ni? Wàá wẹ owó ẹ̀ kúrò, gbogbo nǹkan tó jẹ́ ti Mohbad kan máa kó lọ. Ṣọ́ sọ pé without ẹrù Mohbad ò lè ṣayé ni? Wọ́n lò lè ṣoríire ni. Ah. Jẹ́ kán ṣe publicly. Tó bá dẹ̀ jóun náà ló ní, bó jẹ́ kùngbẹ̀rù náà ẹjọ́ ń jà sí, fẹ́rù sílẹ̀ kó ní kálukú máa lọ. Àárá àwọn ọmọ bàbá méjì tó ń jà sí property ni, tí kan á dẹ̀ fi ẹ property yẹn lẹ̀ tá a lọ, á dẹ̀ make ẹ̀. So what is the big deal? Tó wá ní tó wá ṣe kókókókó mọ́ nǹkan láti jọ yìí, tẹ́ tó fún rẹ nísinmi lọ́mọ 20 something years ló ń sọ̀rọ̀, lóhun ẹ̀ ń há, ló ń pariwo, ló ń sọ̀rọ̀. Bó ti ẹ bọ́ ní scope ni mi ò mọ̀, àwọn kan ní scope ni pé sentiment ni. Mo ń gbóhùn ẹ̀ mọ́dọ̀mọ́ yín máa ṣe rẹ̀ léṣe kẹ̀. Kí ló dé? Kí ló dé torí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin tó yẹ pé by now, 6 months kọ́ ni Mohbad kú ń sìn ìyá o lè má ti get over ẹ̀, but wá ká ní kì í ṣe pé gbogbo controversy tó surround ẹ̀, wá ti máa get ẹ̀ díẹ̀ díẹ̀, get ara ẹ̀ díẹ̀ díẹ̀ padà, wá ti máa live normal díẹ̀ díẹ̀ by now. 6 months, tẹ́ bá máa fi rí one year, tẹ́ bá máa ṣe one year ní memorial ẹ̀, ká ní kì í ṣe pé controversy tó surround ẹ̀, one year memorial ẹ̀, àwọn èèyàn á ti máa sọ fún ẹ pé lọ ní relationship mi. Àwọn àgbàlagbà gan náà máa pè é jókòó, àgbàlagbà náà máa pè é jókòó níbi tọ́rọ̀ dé yìí o, ò ń ṣe o ìkéré o. Tó bá rọ́kùnrin mi pè é o, dáhùn o. Àwọn àgbàlagbà náà máa encourage ẹ gan. Tó wá ń fa nǹkan tí ò fà, tó wá takú sórí nǹkan tí ò ń ṣe kínní. Ẹni tó ṣiṣẹ́ tẹ́jọ́ ń sunkún dà, ó ti lọ nà ó sókí ni wàhálà. Ọba àwọn ẹ̀ kò gbọ́ o. Ẹjọ́ èmi ń lọ, mò ń lọ bí iṣẹ́ 11:30 àtúnṣe sọ. Ẹ ti jẹ́ kí kọ́fì mi tutù. Ah, thank you, Ifetayo. You said the world is large. We have forgotten Aunty Toyin DNA. Aunty Toyin tiẹ̀ ti move on. Kò sẹ́ni tó rí tiẹ̀ rò mọ́. Aunty Toyin tán ló gbọ́ ọmọ ṣọ́mọ mẹ́rin kan náà ló gbé wá. Àwọn wo náà ń jà ń bẹ̀ yẹn tẹ́ ń búyà láyà yín? Wọ́n máa block yín o. À ń jà ń bí ẹjọ́ o. Ah. Eléri ìbú èmi ló tiẹ̀ ń bú. Òótọ́ ja alára jẹ ni. Òótọ́ ja alára jẹ ni, ẹ filẹ̀. Kò ń ṣènìyàn tí ń bú mi ọ̀. Èmi tí mo ti wà used to èbú. Ẹ filẹ̀, ẹjọ́ máa ṣeré. Ẹjọ́ máa ṣeré. Wọn gbọ́dọ̀ má búyàn. Ẹ̀yin rí ibi tán ti sòótọ́ kó kọrò. Ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀ nǹkan ẹ jọ, ṣé mo bú fún mi? Ẹ mo bú wùn mí. Mo fún nímọ̀ràn ìyá ni, ìyá sọ́mọ ni. Tó bá wùn kó gbọ́, tó bá wùn kó má gbọ́.